A kí yín, ẹ kú déédéé àsìkò yìí. Bó ní nǹkan ṣe rí lọ́dọ̀ yín? Òtútù yìí ọ̀wà pọ̀ bí? Ẹ kú àfaradà. Lóòrọ̀ yìí, ohun tí mo fẹ́ ká jọ ṣàgbéyẹ̀wò rẹ̀, òun ni tí mo pè ní kòkòrò abẹ́ aṣọ. Kòkòrò abẹ́ aṣọ. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé kòkòrò abẹ́ aṣọ, bá a bá ṣàwárí rẹ̀ ká mú jáde, ó lè tini lójú, ó lè gbaṣọ lára ẹni ní gbangba. Ìtìjú èyí yóò wá kọjá ntágbára wá ká. Kí ni kòkòrò abẹ́ aṣọ? Kí n tó ṣàlàyé tí kòkòrò abẹ́ aṣọ jẹ́, mo fẹ́ sọ̀tàn kékeré kan fún yín. Ní ìgbà láíláí, ọkùnrin ológun kan ń bẹ, jagunjagun ni, ó lágbára, gbogbo ayé ló bẹ̀rù rẹ̀. Gbogbo aṣọ ìjà ogun rẹ̀ tó bá dìhámọ́ra tán, ọkẹ́ni tí ó kojú rẹ̀. Ogun tí arákùnrin yìí bá lépa tàbí tó bá gbé, kò sẹ́ni tí tó lè borí ẹ̀. Ọjọ́ kan wá ọjọ́ kan o, jagunjagun yìí tún dìhámọ́ra gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Ó gbé sórí, ó wọ̀ sọ́rùn, bẹ́ẹ̀ ni ó tún gbé ìbọn ogun rẹ̀. Ó ń lọ lójú ọ̀nà. Jẹjẹ́ mọ̀ pé bí ò ti sẹ́ni tó lè mú tó, tí gbogbo ogun ń bìlà níwájú rẹ̀, tí gbogbo ènìyàn ń sá fún un, kòkòrò abẹ́ aṣọ ó wọlé sí arákùnrin yìí lára níta gbangba lójú gbogbo ayé, láàrin gbùngbùn ogun níbi tí ogun ti gbóná girigiri. Ọkùnrin yìí kọ̀mọ̀gbàtọ̀ sọ̀bọ̀n nù, ó ṣí fìlà orí rẹ̀, ó bẹ́wù orin ogun rẹ̀ lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní wá kòkòrò abẹ́ aṣọ kiri. Kó tó mọ ohun tó ṣẹlẹ̀, ìbọn dún gbáù lórí rẹ̀. Jagunjagun wá dẹni àgbégbìn, ó dẹni àná, ó dẹni tá a bù mí pẹ̀ nítorí kòkòrò abẹ́ aṣọ. Kí ni kòkòrò abẹ́ aṣọ tiẹ̀? Ó lè jẹ́ kán, ó lè jẹ́ kàmùdù, ó sì lè jẹ́ èrùn. Gbogbo wa la sì mọ̀ pé èèrùn ò kì í wọṣọ fún yàn, ṣùgbọ́n lè gbaṣọ lára èèyàn. Ìkàmùdù sì rèé, ó dúdú bí ẹni tí ò lóró, jàkìtì orí rẹ̀ ńkọ́, ẹ̀kún ní mú gbọ́n ni. Kòkòrò abẹ́ aṣọ tiẹ̀ ó lè jẹ́ irọ́. Múra sí i, tó o bá wọ́n ṣàwárí rẹ̀ kó o jù ú lẹ̀ báyìí, ọjọ́ tí ọwọ́ kòkòrò yìí bá tẹ̀ ọ́, yóò gbaṣọ lára rẹ̀ níta gbangba. Kòkòrò abẹ́ aṣọ tiẹ̀ ó lè jẹ́ ìjẹkújẹ. Ọmọ bá a ṣe ń kówó òlù dáàpò, ọmọ bá a ṣe ń bowó òlù mábẹ́, ọmọ bá a ṣe ń pe dúdú ní pupa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba mìíràn wọ́n tiẹ̀ ti jọ́gbọ́n bí wọ́n ṣe ń dín ọjọ́ ayé wọn kù. Mo pè ní ọjọ́ ayé, mi ò fẹ́ pè ní ọjọ́ orí. Wọ́n mọ bí wọ́n ṣe ń yìn ín lẹ̀ nítorí kán lè pẹ́ lórí ipò. Ọjọ́ kan ọjọ́ kan tí kòkòrò abẹ́ aṣọ rẹ̀ ó ṣàwárí rẹ̀, yóò sì já ọ sí hòhò níta gbangba. Ọ wà dẹni ẹ̀sín, ó dẹni tí wọ́n fi ń ṣẹlẹ́yà káàkiri. Ṣàwárí kòkòrò abẹ́ aṣọ rẹ lónìí kó o sì ṣe àtúnṣe. Ẹ́ kí leléyìí? Àbẹ́ẹ̀rí kòkòrò abẹ́ aṣọ tèmi. Èmi náà ní o, gẹ́gẹ́ bí ìwọ náà ti ní. Ṣàwárí rẹ̀ kó tó já ọ sí hòhò, kó tó fi ọ́ ṣẹ̀sín níta gbangba. Ẹ jẹ́ á ronú lórí ọ̀rọ̀ yìí ká sì ṣàtúnṣe. Ẹ má gbàgbé pé mo ní ìkàmùdù dúdú bí ẹni tí ò lóró, jàkìtì orí rẹ̀ ẹ̀kún ní mú gbọ́n ni. Òní ọ̀sán wá síre o, yóò sàn wá sówó, yóò sàn wá ṣàìkú baálé ọ̀rọ̀. Ire o.